Torí pé ó fipá bá ọ̀rẹ́bìnrin ẹ̀ láṣepọ̀, adájọ́ sọ Wàsíù sẹ́wọ̀n gbére. Ìgbádùn ìṣẹ́jú díẹ̀ yùnkẹ́yùnkẹ́ takọ-tabo ẹ̀kan ṣoṣo ti ṣàkóbá fún ọmọkùnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Wàsíù Eniola Ibrahim yìí. Adájọ́ dá a lẹ́bi pé ó bá ọ̀rẹ́bìnrin ẹ̀ láṣepọ̀ pẹ̀lú ipá, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́bìnrin ọ̀hún tí wọ́n forúkọ bò láṣìírí kì í ṣọmọdé. Síbẹ̀ wọ́n ní ìbásùn tí Wàsíù ṣe fún un kì í ṣe pẹ̀lú ìfẹ́ inú girlfriend ẹ̀ ọ̀hún. Wọ́n ló fọ́ọ̀sì ẹ̀ ṣe ní bí àṣà àwọn eléèbó. Ńládájọ́ bá ní kó lọ́ọ́ lo ìyókù ìgbésí ayé ẹ̀ láhàámọ́ ẹ̀wọ̀n, bó bá táyé wá yóò mọ̀ pé èèyàn kì í fipá bóbìnrin sùn. Onídàájọ́ Ramon Oshodi, adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe, àwọn ọ̀rọ̀ tó bá jẹmọ́ ti ìbálòpọ̀ àti ìwà ọ̀daràn abẹ́lé, Sexual Offences and Domestic Violence Court, èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó, ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kẹfà yìí, látàrí ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ náà. Gẹ́gẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀, ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2021 ní ọ̀daràn yìí hùwà pálapàla ọ̀hún kí wọ́n tóó mú un lẹ́yìn náà, tí wọ́n sì kọ́kọ́ fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lọ́jọ́ 1 oṣù kejìlá ọdún 2021 kan náà. Lára ẹ̀sùn tí wọ́n fi kan Wàsíù ni pé ó ṣàkọlù sí ọ̀rẹ́bìnrin ẹ̀ kan, ó tún fipá bá a láṣepọ̀, èyí tí wọ́n ló tako ìsọ̀rí 250 ìwé òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ pé títí tí wọ́n fi fẹ́ gbé ìdájọ́ kalẹ̀ ni afurasí náà ń sọ pé òun ò jẹ̀bi, adájọ́ ní ẹ̀rí tó wà níwájú kóòtù òun fi hàn pé ó jẹ̀bi dáadáa àti pé àwáwí lásán ni gbogbo àwíjàre rẹ̀. Gẹ́gẹ́ bí ọmọbìnrin tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ṣe sọ lásìkò ìgbẹ́jọ́, ó ní lóòótọ́ ni Wàsíù dẹnu ìfẹ́ kọ òun, tóun sì sọ fún un pé òun á máa rò ó. Ó ní lọ́jọ́ tó máa hùwà burúkú náà, níṣẹ́ ló ní kóun wá kí òun nílé, òun sì lọ. Ọ̀sán lòun lọ bá a nínú ilé oníyàrá méjì, ìyẹn rúùmù àti pálọ̀ tó ń gbé. Òun sì jókòó sí yàrá àkọ́kọ́, ìyẹn pálọ̀, àti pé bóun ṣe débẹ̀ lòun ti sọ fún un pé òun ò ní pẹ́ padà o, torí òun ò fi bẹ́ẹ̀ ráàyè títí. Nígbà tó yá ló jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ó lóun láìkí irun orí mi. Mo ló ṣeun. Ó lọ́mọ ibo ni mí, àti pé ǹjẹ́ mo tiẹ̀ mọ ipò tí ẹ̀jẹ̀ mi wà, ìyẹn genotype mi. Mo ní mi ò mọ̀ ọ́. Ló bá ní báwo ni màá ṣe dàgbà tó yìí tí mi ò ní mọ genotype mi. Ó ní kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. Mo sì ní kó má ṣèyọnu, mo ti wà pa. Lẹ́yìn náà ló bẹ̀rẹ̀ sí í fọwọ́ pa mí lára, ó ń ròmáǹsì mi, ó fọwọ́ tẹ̀ mí lọ́mú. Mo ní èyí tó ṣe yẹn náà ti tó, mo fẹ́ máa lọ. Àfi bó ṣe dìde fúyà tó lọ yí kọ́kọ́rọ́ sílẹ̀kùn. Kí n tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti gbé mi tán nílẹ̀, ó gbé mi wọ yàrá lórí bẹ́ẹ̀dì ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí í pariwo, mò ń lọgun bóyá ẹ̀rù yóò bà á láti fi mí sílẹ̀. Níbi tí mo ti ń ṣàgbájá pẹ̀lú ẹ̀ ní gíláàsì kan ti fọ́. Níṣẹ́ ló yọ àdá sí mi tó ní tí mi ò bá dákẹ́ òun máa pa mí. Èyí ló jẹ́ kí n dákẹ́. Ló bá bọ́ ṣòkòtò tí mo wọ̀ tipátipá, ó sì bá mi láṣepọ̀ lọ́ranyàn. Láńlọ́ọ̀dù ẹ̀ tó gbọ́ ariwo tí mò ń pa pè é lórí aago. Nígbà tí mo sì fẹ́ máa lọ, àwọn ọ̀rẹ́ ẹ̀ kan báyìí wá bá mi, wọ́n bẹ̀rẹ̀ sí í bẹ̀ mí pé kí n forí jìn ín, wọ́n ní oró ìfẹ́ ló mú un. Àmọ́ olùjẹ́jọ́ náà ní nítòdodo òun fọwọ́ pa ọmọbìnrin yìí lára, òun ròmáǹsì ẹ̀, àmọ́ òun ò fipá bá a láṣepọ̀ rárá, níṣẹ́ ló gbà fóun. Ó ní ó ba àwọn dúkìá òun kan jẹ́ níbi tó ti ń jasẹ̀ wàìwàì ló ti fẹsẹ̀ fọ́ gíláàsì. Adájọ́ ní èké ni olùjẹ́jọ́ yìí, torí kò sẹ́ni tó máa bá ajá lẹ́nu isà tó gbọ́dọ̀ tún béèrè pé kí lajá náà lé débẹ̀. Ó ní ẹlẹ́rìí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lólùpẹ̀jọ́ kó kalẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó tó fi hàn pé ọ̀rọ̀ ìbálòpọ̀ wáyé lọ́jọ́ náà àti pé ìbálòpọ̀ ọ̀hún kì í ṣe lọ́wọ́ ẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́, ó ní tìpátìkúùkù nínú. Adájọ́ tún ní agbẹjọ́rò olùjẹ́jọ́ ti rawọ́ ẹ̀bẹ̀ sóun pé kílé-ẹjọ́ wo oníbàárà òun ṣe láàánú kí wọ́n dín ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ kù, léyìí tó fi hàn pé ó ti gbà lóòótọ́ pé òun tọ́ sí ìjìyà dáadáa. Torí ẹ̀ ilé-ẹjọ́ yìí yóò ṣàánú rẹ̀, àmọ́ ìwà tó hù yìí, àwọn èèyàn bíi ẹranko lásán ìkejì ajá ni wọ́n máa ń ṣerú ẹ̀. Irú wọn ò tún gbọ́dọ̀ máa yan láàrin ẹ̀wọ̀n ọmọlúàbí. Wọ́n ní kó kọjá sí kérémọ́njé, ibẹ̀ sì ni kó wà títí tọ́lọ́jọ́ yóò fi dé bá a. Ńlá dájọ́ bá pa ìwé ìdájọ́ rẹ̀ dé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.